Wọ́n ju ọmọọṣẹ́ gómìnà Abiodun sẹ́wọ̀n ọdún 5 lamẹ́ríkà. Ṣé ẹ rántí Ọ̀gbẹ́ni Abídèmí Rufai, olùdámọ̀ràn pàtàkì sí Gómìnà Dàpọ̀ Abiodun ti ìpínlẹ̀ Ogun tí wọ́n mú lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́jọ́sí fún ẹ̀sùn jìbìtì owó ìrànwọ́ àrùn kòrónà tó lù? Wọ́n ti ṣèdájọ́ ọkùnrin ẹni ọdún 55 náà, ẹ̀wọ̀n ọdún 5 ni wọ́n ní kó lọ́ọ́ fi jura. Ilé-ẹjọ́ gíga United States District Court èyí tó fìkàlẹ̀ sílùú Tacoma lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló sọ ọ̀daràn náà sẹ́wọ̀n lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kẹsàn-án tá a wà yìí. Wọ́n ló jẹ̀bi ẹ̀sùn méjì tí wọ́n fi kàn án pé ó jalè, ó darí owó tí àròpọ̀ rẹ̀ jẹ́ mílíọ̀nù 2 ó lé ẹgbẹ̀rún lọ́nà 400 dọ́là, $2.4 million, látinú àkáǹtì ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà sínú àkáǹtì tirẹ̀. Bẹ́ẹ̀ owó tíjọba Amẹ́ríkà yà sọ́tọ̀ láti fi ṣèrànwọ́ àti ìpèsè amáratuni fáwọn ọmọ ìlú wọn tí àrùn kòrónà hàn léèmọ̀ ni. Ẹ̀sùn kejì ni pé ó purọ́, ó tún jalè nípa jíjí fọ́tò, káàdì ìdánimọ̀ àti àkọsílẹ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà tó yẹ kí wọ́n gbowó yìí. Ó ṣe ayédèrú gbogbo àkọsílẹ̀ wọn, ó sì ń lò ó láti wọ́ owó jáde nínú àkáǹtì orílẹ̀‐èdè Amẹ́ríkà bíi pé ojúlówó ọmọ Amẹ́ríkà ni. Ní Jagunlabi bá ń fọwọ́ àwọn ẹni ẹlẹ́ni ṣararindín. Agbẹjọ́rò fúnjọba Amẹ́ríkà, Amòfin Nick Brown, tó jẹ́rìí tako Abídèmí lásìkò ìgbẹ́jọ́ sọ pé ọmọ tuntun kì í ṣe àkọ́pà àjẹ́ fún ọ̀daràn yìí. Ó ní ìwà jìbìtì orí ẹ̀rọ ayélujára, fífi ẹ̀rọ ìgbàlódé wọ́ owó olówó jáde nínú àkáǹtì wọn ti mọ́ ọ lára, ó sì ti wọ̀ ọ́ lẹ́wù pẹ̀lú, torí àṣírí tó tú sáwọn lọ́wọ́ fi hàn pé kí àrùn COVID-19 tó dé ní Rufai ti ń lu ilẹ̀ Amẹ́ríkà ní jìbìtì. Ó ló ṣe bẹ́ẹ̀ lásìkò ìṣẹ̀lẹ̀ omíyalé èyí tí wọ́n pè ní Hurricane Harvey tó ṣẹlẹ̀ nítòsí etíkun Aransas lágbègbè Texas, Houston lamẹ́ríkà. Ó wọ́ owó ìrànwọ́ tíjọba pèsè jáde, ó sì tún ṣe ohun kan náà lásìkò àjálù tó wáyé ní Irma. Agbèfọ́ba Brown ní tí Rufai bá wò ráràrá tí kò rí kan ṣe kan, ó tún máa ń lọ sórí fọ́nrán àkọsílẹ̀ àwọn aráàlú àti iléeṣẹ́ tíjọba san àsanpadà àti àdínkù owó orí fún lamẹ́ríkà, tí yóò sì máa wọ́ owó náà jáde nínú àsùnwọ̀n wọn. Brown ní okùn ẹ̀wọ̀n ọ̀daràn yìí ìbá gùn ju tìdí ọ̀bọ lọ, fọ̀pá wọn lẹ́wọ̀n rẹ̀ ìbá jẹ́ bí kò bá sí ti pé kò da àwọn olùwádìí láàmú rárá lásìkò ìwádìí àti ìgbẹ́jọ́. Níṣẹ́ ló ń kà bòròbòrò tó ń jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, bó ṣe lu jìbìtì, ohun tó fowó náà ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ló ń bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàánú òun, kí wọ́n foríjì òun. Lásìkò tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ kóòtù náà, onídàájọ́ Benjamin H. Settle, sọ pé àpọ̀jù ìwọra ní jìbìtì. Ó ní kò sóhun méjì tó ṣokùnfà bí ọ̀daràn yìí ṣe tẹra mọ́ jìbìtì orí ẹ̀rọ ayélujára ju ìwà ọ̀kánjúà, ojú kòkòrò, olè àti àìláàánú lọ. Ó ní kò tiẹ̀ bìkítà fún àwọn tí àrùn kòrónà pọ́n lójú, kàkà bẹ́ẹ̀ ọ̀nà bóun tún ṣe máa ṣe wọ́n ní ṣùtá tó máa wọ́ owó ìrànwọ́ tó tọ́ sí wọn jáde sínú àkáǹtì tara ẹ̀ ló ń ṣán. Ó níwà ìkà àti àìníjàánu gbáà ló hù, ó sì gbọ́dọ̀ jìyà rẹ̀. Bákan náà ládájọ́ gbóṣùbà fáwọn agbófinró ilẹ̀ Amẹ́ríkà. Ó ní iṣẹ́ takuntakun ni wọ́n ṣe láti túṣu désàlẹ̀ ìkòkò ọ̀rọ̀ yìí. Ó fi kún un pé kì í ṣe páwọn olubi ò ní dọ́gbọ́nkọ́gbọ́n láti lu jìbìtì, torí bó ti wù kí òfin pọ̀ tó, àwọn arúfin á wá ọ̀nà láti hùwà ìbàjẹ́ ṣáá ni. Ṣùgbọ́n tí Abídèmí Rufai yìí gbọ́dọ̀ jẹ́ àríkọ́gbọ́n fún wọn pé má ṣe é lóògùn má mọ́, ẹní bá mọ jìbìtì lù gbọ́dọ̀ múra láti re kérémọ́njé. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2021 ni wọ́n mú ọ̀daràn yìí ní pápákọ̀ òfurufú John Kennedy nílùú New York lásìkò tó ń gbìyànjú láti fi orílẹ̀‐èdè Amẹ́ríkà sílẹ̀, tí kò sì mọ̀ pé ìwádìí ìjìnlẹ̀ kan ti táṣìírí ìwà jìbìtì tó ń lù sí wọn lọ́wọ́. Àtìgbà náà ló ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá Amẹ́ríkà tó sì ti ń pààrà ilé-ẹjọ́ wọn lọ́hùn-ún. Lọ́gán tí wọ́n mú un ní Ọmọọba Dàpọ̀ Abiodun ti yọ ọ́ nípò olùdámọ̀ràn pàtàkì tó wà. Nígbà tó sì yá, wọ́n yan ẹlòmí-ín rọ́pò ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.